Àlékiọlá kó fi wá sínú àwọn ẹni tí yóò gba àwẹ̀ yìí tí ó sì jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀, kó wá fi wá ṣe kóńgẹ́rẹ́, kó já wà nù àwọn olóríire ayé àti àlùkìyámà, kó já wà nù àwọn ẹni tí wọ́n máa wí fún wípé ya baghi al-khairi aqbil wa ya baghi ash-sharri aqsir. Kó bá àlékiọlá já wà nù àwọn olóríire náà ni wọ́n máa kà wá sínú àwọn olórí ibú. Tá a bá gbàgbé aṣọ nínú àwọn nǹkan tí ọkùnrin fi máa ń jẹ́ ẹni tó ti bàlágà tí àwẹ̀ jẹ́ ọ̀ranyàn lé lórí, bákan náà ni aṣọ tóbìnrin. A máa ní pé ọ̀kan kan tó ń bẹ tí a tún fi kún fún títí tóbìnrin ni kó jẹ́ pé bóyá kó jẹ́ ẹni tí ó ti ń rí nǹkan oṣù rẹ̀ àbí bóyá ó lóyún. Tó ara nǹkan tá a fi sọ pé eléyìí ti bàlágà náà nítorí kò lè lóyún àfi kó ṣe pé bóyá bí bàlágà ti kọ́kọ́ ṣáájú rẹ̀. Tọ́rọ̀ bá wá rí báwọn, àti nínú nǹkan tí a ṣe ní ọ̀ranyàn ni pé ìyẹn gbọ́dọ̀ mọ́ kangakanga lóbìnrin láti bí kíni, láti bí ẹ̀jẹ̀ haidọ̀ ni tí ń ṣe nǹkan oṣù ni, ẹ̀jẹ̀ nífàsì ni tí ń ṣe ẹ̀jẹ̀ kíni ìbímọ, tó kó di pé bóyá ìyẹn yóò jẹ́ ẹni tí ń gbàwẹ̀. Torí bẹ́ẹ̀ a bá wo, torí pé ìpẹnupọ̀ àwọn onímọ̀ sì wà lórí eléyìí, gẹ́gẹ́ bí Al-Allama Ibn Hazm al-Zahiri rahimahullah, àwọn Nawawi, àwọn Shawkani, gbogbo wọn náà ṣe naqlul ijma yẹn. Àwọn Al-Allama Ibn Hazm al-Zahiri wọ́n wá ń sọ nínú tírà àwọn Maratibul Ijma àti nínú Muhalla déédéé ibi tí a sì tọ́ka sílẹ̀ kan, Maratibul Ijma níbi page 39, bákan náà nínú Al-Muhalla ìdí ẹlẹ́kẹ̀ẹ́fà page 160, ibi ibẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé pé àwọn onímọ̀ panupọ̀ ala anna siyama la ittafaqu ala anna siyama nahari Ramadan ala sahihi al-muqim al-aqil al-baligh alladhi ya'lamu annahu Ramadan. A ti sọ irú ìjùmọ̀ àti aṣọ láìpẹ́ yìí náà ni pẹ̀tọ́ ẹni tí àwẹ̀ jẹ́ ọ̀ranyàn lé lórí, òun náà ni ẹni tó jẹ́ pé kíni, ẹni tó lálàáfíà, ẹni tó jẹ́ ẹni tó jẹ́ tó wà nílé tí èsè onírìn àjò, ẹni tó jẹ́ ńlá káyè, ẹni tó ti bàlágà, ẹni tó mọ̀ pé ọ̀ranyàn ni àwẹ̀ Ramadan, ya'lamu annahu Ramadan, tó mọ̀ pé oṣù Ramadan lélẹ́yìí. Bákan náà ni tí ọ̀ranyàn rẹ̀ sì dé bọ́ńtọ̀n tó ń tọ́ jẹ́ mùsùlùmí. Tó wọ́n wá tún sọ pé wa laysa mura'atan haidha, tí èè wá sí obìnrin tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́, tí èsì obìnrin tí ń ṣe kíni, tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Tó tọrọ bá wá rí báwọn, á tún ní pé Ìmáàmù Nawawi àwọn náà ṣe nákùlù al-ijma' tán ní pé hadha al-hukmu muttafaqun alayhi ajma'a al-muslimuna ala anna al-ha'ida wan-nufasa la tajibu alayhima as-salatu wala as-sawmu fil hal. Wọ́n ṣàlàyé nínú sẹ́rù wọn tán ṣe fún Sahih Muslim ní pé ìpẹnupọ̀ àwọn onímọ̀ wà lórí èyí tí à ń sọ yìí. Pẹ̀lú tó bá jẹ́ oní kíni, ẹni tó bá jẹ́ oní haidọ̀ ni àbí nufasa ni, àwẹ̀ ò jẹ́ ọ̀ranyàn lé wọn lórí àti ìrun. Tọ́rọ̀ bá wá rí báwọn, àti eléyìí nu òun rí báwọn. Gẹ́gẹ́ náà ni Imam Shawkani nínú tírà àwọn ní Al-Awtar di ẹlẹ́ẹ̀kejì page 280, ibi tí wọ́n ti ń ṣe àlàyé pé hadisi ń dá lórí ìmọ̀jọ́ ọ̀ranyàn tí àwẹ̀ jẹ́ ọ̀ranyàn àti ìrun lórí ẹni tó bá jẹ́ ẹni tó wà lórí haidọ̀ àbí tí ẹni tí ń ṣe nǹkan oṣù lọ́wọ́ lásìkò tí bá ń ṣe lọ́wọ́, tó sì ní pé ọwọ́ ìjìmá yìí pé ìjìmá ò ní eléyìí. Nǹkan tí ó wàá tẹ̀lé ni kí wọ́n á ní ìdájọ́ àwẹ̀ ẹni tó bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ àbí tó jẹ́ obìnrin tí ó ṣẹ̀ṣẹ̀ bímọ tẹ́jú ó sì tí ì lọ, tí ẹ̀jẹ̀ yẹn ò sì dá, kí ni nǹkan tí yóò jẹ́ ìdájọ́ wọn? Ìdájọ́ wọn ni pé èèwọ̀ ni o, haramu ni pé irú obìnrin bí ò gbọdọ̀ sọ pé òun gbàwẹ̀. Àwòrán yẹn ní àbáwọ̀rọ̀ náfìlà, ìkíní kejì wọn ò gbọdọ̀ sọ pé àwọn ń dán wò. Ó jẹ́ ẹni tí haidọ̀ ni àbí nífàsì ni, wọn ò gbọdọ̀ sọ pé àwọn ń gbà. Ìkíní kejì wọn ni wọ́n sì ní láti san, wọ́n ní láti san àwọn ọjọ́ tí wọ́n bá pa jẹ, wọ́n ní láti san padà. Ìpẹnupọ̀ tún bẹ lórí eléyìí náà lọ́dọ̀ àwọn onímọ̀ tó jẹ́ pé Imam Ibn Abdul Barr àti Ibn Rushd àti Imam Nawawi àti Ibn Taymiyyah, gbogbo wọn náà ni wọ́n ṣe naqlul ijma lórí eléyìí. Pé Imam Ibn Abdul Barr ní pé wa hadha ijma'un anna al-ha'ida la tasumu fi ayyami haidatiha wa taqdi as-sawma, títí dé parí nǹkan tán sọ tán ní pé ọ̀dà kò sí àpẹnu lórí èyí tí àwọn sọ fún wa yìí. Tó gẹ́gẹ́ náà látún ti dákọ̀ àwọn ẹlòmíín táwọn náà ṣe naqlul ijma lórí eléyìí. Tó bá ṣẹlẹ̀ yìí pé kí wàá ní ìdájọ́ tá a máa fẹ́ sọ lórí tí obìnrin bá kóra ró fún àwọn ọjọ́ tó kù ní ọjọ́ nígbà tí tó bá ṣe kíni, tó bá mọ́ra lásìkò ìgbà tí ó wà lọ́sàn-án Ramadan, kí ni ìdájọ́ tí ń bẹ ńbẹ̀? Tó ẹni tó bá ṣẹlẹ̀ sí báwọn tó mọ́ra níbi haidọ̀ ni àbí níbi nífàsì ni lásìkò ọ̀sán gangan Ramadan, àwọn onímọ̀ sí apẹnu lórí eléyìí fi hukmi luzumi al-imsaki alayhima ala al-qawlayn. Wọ́n wà lórí Ìpèsè dandan ni ipò gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ kóra ró, ó gbọ́dọ̀ kó mọ́ ẹnu dó níbi nǹkan tó kù nínú ọjọ́ náà àbí báwo ni? Àkọ́kọ́ nù rẹ̀ ni pé la yalzamuhuma imsaku baqiyatil yawm, kìí ṣe ọ̀ràn yẹn ní wọn lórí máa yí pé láwọn nǹkan tó kù ní ọjọ́ yẹn má. Ìjẹ́ kí madhabu Imam Malik ni àti Shafi'i, tí riwaya náà tún wá látọ̀dọ̀ Imam Ahmad àti Ibn Hazmi, wọ́n ṣe chúchú sí eléyìí bákan náà ní Ibn Uthaymin rahimahullah. Gbogbo wọn chúṣì eléyìí pé kíni kìí ṣe ọ̀ràn yẹn ní fún irú ń tọ̀ wọn kó sọ pé bóyá òun fẹ́ gbààwẹ̀ ọjọ́ tó kù, bóyá ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, ẹ̀jẹ̀ rẹ̀ wá dá níbi irú ẹ̀yìn àyílà àbí ẹ̀yìn làásàrì nísìn, àbí láàárọ̀ gan ni lásìkò àsìkò ìyálẹ̀ tọ́jọ́, pé sùúrù ń tọ̀ wá ní pé bóyá ìgbà tó jẹ́ pé bóyá ó ti mára yẹn, dandan ni ó gbọ́dọ̀ sáyé kíni, ó gbọ́dọ̀ gbà yókù tí ó kù ní ọjọ́ náà, tí wàá tó wá ní pé ó tún padà wá san nígbà tí ọjọ́ bá tún lọ tán, tó oṣù bá tún lọ tán. Kí sì nìkan táwọn ọmọ wa lẹ́rìí wọn ni pé li'annahu la dalila ala wujubil imsaki, torí pé kò sẹ́ẹ̀rì tí ń dá lórí pé dandan yìí kó ó tún gbọ́dọ̀ mú, ó gbọ́dọ̀ gba èyí tó kù yìí pé kókó aró lẹ́nu gbà tó ó kù yẹn. Wa li'annahu la fa'idata min hadha al-imsak, torí pé kò sáfà ní kankan tí mẹ́ńbí pé kókó aró nígbà náà. Wa dhalika li wujubil qada'i alayhima, torí pé àtòní haidọ̀ ni àtòní nífàsì tóun náà ṣẹ̀ṣẹ̀ bímọ tán ni, bọ́n bá mẹ́nu dúró tí wọn ò jẹ nǹkan kan, tí wọn ò ṣe nǹkan kan ní ẹnu ìgbà tí wọ́n tí ara tí wọ́n mára yẹn títí dalẹ́, ṣé wọ́n ó kọjọ́ náà fún wọn yìí pé bóyá wọ́n ti gbà wọ́jọ́ náà ni? Wọn ò ní kà fún wọn. Wọn ò tún sẹ́yìn ní pé wọ́n ó tún san lẹ́yìn ìgbà tí àwẹ̀ bá lọ tán ni. Tó bá jẹ́ pé wọ́n ó san lẹ́yìn ìgbà táwẹ̀ bá lọ tán, jẹ́ pé kò sáfà ní ibi bẹ́ẹ̀ nu. Ní báwọn eléyìí ṣe ń sọ, àwọn àfa yìí ṣe ń sọ, kama anna hurmata zamani qad zalat bi fitrihima alwajibi awwala nahar. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé nǹkan tí ó jẹ́ ìwọ̀ tí ń bẹ fún ọjọ́ Ramadan yẹn ó ti kúrò lọ́rùn wọn, kì í ṣe pé bóyá àwọn wọn máa wọn fẹ́ kọjá àlà àbí wọ́n fẹ́ ṣe àṣemáṣe láti kíni, torí pé bóyá fúnra ara wọn náà ni ló ṣẹlẹ̀ sí pé bóyá kíni wọ́n wà nígbà tí ó yẹ pé kán bẹ̀rẹ̀ tí wọ́n gbé àwẹ̀ kọ́rùn, wọ́n wà lẹ́ni tí wọ́n lẹ́tọ̀ọ́ sí ká má gbàwẹ̀ nígbà náà ni. Tó bá ṣẹlẹ̀ nígbà tó ṣẹlẹ̀ sí yẹn, àjẹ́ pé kò gbọdọ̀ tún sí ní ọrùn wọn nù. Àmọ́rọ̀ àwọn apá kejì wọn ni pé yalzamu al-imsak, wọ́n ní pé dandan ni pé gbọdọ̀ mẹ́nu dúró, gbọdọ̀ kóra ró, gbọdọ̀ mẹ́nu kúrò ní gbogbo àbí kó múra kúrò ní gbogbo nǹkan tí ó lè ba àwẹ̀ jẹ́ ni. Tó jẹ́ pé àwọn Hanafiya mẹ́ńbẹ́, èyí tó wá lálàáfíà nínú mazhabu Hanabila náà lélẹ́yìn náà, tó jẹ́ pé Sheikh Ibn Uthaymin náà, Ibn Baz àwọn náà túnṣe eléyìí. Al-Allama al-Mardawi nínú tírà àwọn al-Insaf, àwọn náà mú àlàyé eléyìí wá. Tá bá ti wo ìdí ẹlẹ́kẹta page 200 sí 201, wọ́n ṣàlàyé rẹ̀. Tó bá wá rí báwọn, àṣé ó di dandan yín pé kéèyàn kóra ró lórí èyí táwọn àwọn onímọ̀ wọ̀nyí tí àwọn náà tó chúùsì. Nítorí pé àti aláìdọ̀ ni àti oní ẹni tó tẹ̀ bímọ tí ń ṣe ẹ̀jẹ̀ nífàsì lọ́wọ́ ni, àwọn méjèèjì ti di àwọn tán ṣe ọ̀ràn yẹn lè lé wọn lórí lẹ́yìn gbogbo ìgbà tí wọ́n bá ti ṣe kíni, tí wọ́n bá ti mára sí. Nítorí bẹ́ẹ̀ ni ló fi wá di pé ìgbà yẹn náà ló yẹ pé kí wọ́n fi múra, káwọn náà fi wá pé àlámọ̀rí wọn dà gẹ́gẹ́ bí ẹni tí wọ́n fi wọ́n jọ bí àwọn aláwẹ̀ ni. Ìhìn àti gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tó ní ìtún fi pé ẹ̀tọ́ tí ń bẹ lára àsìkò yẹn. Tó kò sáà jẹ́ ọ̀rọ̀ méjì tí ń bẹ ní ọ̀dọ̀ àwọn onímọ̀ lórí eléyìí. Ìhìn àmẹ́lòmí tó ń jẹ́ àfáàlì nípa tó bá ti rí báwọn kó wulẹ̀ gbá lábala yé pé kíni ọ̀la tí ń bẹ fún àsìkò yẹn, torí pé tí ó bá san padà láyé Ramadan kò lè dàbí inú Ramadan yẹn. At the same time náà ni pé bóyá ìmọ̀ tún jẹun lásìkò ìgbà náà pé kíni ó rí bákan. Àmọ́ tá a bá fẹ́ wo wípé ṣé ẹ̀rí ni, kílẹ̀ ẹ̀rí ti ń dálé lórí pé bóyá yẹn lè ṣerú eléyìí, á rí i pé àwọn tí àkọ́kọ́ sọ bíi pé ẹ̀rí wọn ṣe kíni ó kàn pa ju eléyìí lọ, nítorí pé wọ́n ní pé kò sẹ́ẹ̀rí fún tọ̀hún. Bákan náà tún ní pé ṣé ẹni àwọn masáìlì tí ó sì tún kó sí abẹ́ rẹ̀ tún pọ̀. Ìhìn torí bí ìtumọ̀ rẹ̀ náà lẹ́ni tó bá jẹ́ ẹni tó wà lórí ìrìn àjò tó wá délé tó bá yàwó rẹ̀ tó rẹ̀ ńlẹ̀ tó wá súnmọ́ yàwó rẹ̀, sáà ní pé òun tọ̀hún náà dandan dandan ó gbọ́dọ̀ san kàfàrà nù, nítorí pé ṣe bó jẹ́ rìnrìn àjò ló sì ti délé, ó túnu ní ọwọ́ bẹ̀rẹ̀ òòjọ́ yẹn ní ẹni tí èsà láwẹ̀, ìyàwó rẹ̀ náà túnu lẹ́ni tó náà láwùjáde pé kó má gbàwẹ̀, wọ́n wá súnmọ́ra wọn ní ọ̀sán Ramadan, ṣe á ní pé bóyá àwẹ̀ wọn àwọn ní wọn ò ní láti jìyà lórí kinní náà, sẹ́ẹ̀rí pé masala yẹn nísìn kò lè wọnú rẹ̀ yẹn. Ìhìn torí pé ìkíní kejì wọn náà ni wọ́n lẹ́tọ̀ọ́ bí kí wọ́n má gbàwẹ̀ mọ́ ní, kí wọ́n má gbàwẹ̀ ní ọjọ́ yẹn. Ìwà sọ wípé bóyá ti wá dé yẹn láfi wá ní pé dandan dandan ó gbọ́dọ̀ jẹ́ kíní lórí oníwọ́jú tí àní ó nídìí ìwòye sí. Bákan náà wá ní obìnrin tó bá wá lu àwọn nǹkan tí máa ń díni lọ́wọ́ níbi mímọ́ Má ṣe nǹkan oṣù nítorí kó bá fi lè rí ibi gbàwẹ̀, kó fi lè gbà á tán láì dín nǹkan kan nínú oṣù Ramadan, ǹjẹ́ ó tọ́? Àwọn onímọ̀ mímọ̀ ní pé kò sí lè fi mi lílo oògùn tó bá ṣe pé oògùn yẹn tọ́ látara fi dídí wíwá háídọ̀ yẹn lọ́wọ́ pé kó má tètè wáyé, pé kó fi lè lọ́ra díẹ̀ tó wá ṣẹlẹ̀ nínú Ramadan nítorí kó ń tàn fi lè rí ibi gbàwẹ̀ yẹn tán, àbí nínú àsìkò míì ni tó bá fi lè pé kò bá fi lè sí aburú ń bẹ tí ó ṣẹlẹ̀ sí irú ẹni tó bá lò tó. Àwọn ní pé kíni, wọ́n ní pé nassa ala hadha madhhabul Hanabila, àwọn Hanabila àwọn ní pé kíni, kò sí lè fi mi bẹ̀. Gẹ́gẹ́ náà ni Sheikh Ibn Baz rahimahullahu ta'ala, àwọn náà sọ pé bóyá kò sí lè fi mi irú eléyìí. Wọ́n ní pé la haraja an ta'khudha al-mar'atu hububa man'i al-hamli تمنع الدورة الشهرية أيام رمضان حتى تصوم مع الناس، وفي أيام الحج حتى تطوف مع الناس ولا تتعطل عن أعمال الحج، وإن وجد غير الحبوب شيء يمنع من الدورة فلا بأس إذا لم يكن فيه محظور شرعا. Pé tó bá fi jẹ́ pé bóyá ìyẹn ṣe ni nítorí kó bá fi lè rí àwẹ̀ gbà, kó gbà pé àbí nítorí kó bá fi lè rí hajj sí lásìkò hajj tí ò ní sí nǹkan kan tí ó di lọ́wọ́ bèlè ń ta sí tí ó fi lọ lè kọ́ sí rẹ̀ pé yóò padà nídìí kó léètì tí yóò sì nílé lágbára rẹ̀ ńgbà mí. Ìhìn wọn ní pinnu Majmu Fatawa Sheikh Ibn Baz ìdí ẹlẹ́kẹ̀ẹ́tàdínlógún, that is volume 17 page 61, níbi bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé pé kò sí lè fi mi bẹ̀ tí ò bá ti lè sí nǹkan tí ò bá ti lè já sí aburú, tí ò bá ti lè ní nǹkan tí ó léwu mi bẹ̀. Abáwo nu Mawahibul Jalil títí Hattab tí wọ́n ṣe ṣẹ́rù fún Mukhtasarul Khalil, àwọn náà sọ pé Ibn Rushd sọ pé wọ́n béèrè lọ́wọ́ Imam Malik lórí obìnrin tí ń bẹ̀rù ìtètè wá àìdọ̀ rẹ̀, tí wọ́n ní kí fa yusafu laha sharabun tashrabuhu li ta'khiril haidi, tí wọ́n ń ṣe ìròyìn àbí ṣàlàyé kan fún ní prescription àbí description àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó lè lò. Qala laysa dhalika bisawab. Imam Malik ní pé kìí ṣe nǹkan tí ó tọ́ lélẹ́yìn, wọ́n kẹ̀rí àwọn wọn kórìíra rẹ̀. Ibn Rushd ní pé innama karihahu makhafata an tudkhala ala nafsiha dararan bidhalika fi jismiha, pé Imam Malik kórìíra rẹ̀ nítorí pé ìbẹ̀rù pé ó má jẹ́ pé obìnrin náà ṣe sábàbí ìkó ìnira bára rẹ̀ àbí ààyè àbí ìṣera rẹ̀ ní ọ̀sẹ̀ níbi tí kò ti mà àbí nǹkan kan báwọn. Tó ní ṣókísà ní pé tó bá jẹ́ pé kò bá ti lè sí aburú lórí rẹ̀, pé wọ́n ní pé kò sí ilé ìfi níbi kí òun tó ń lò. Tá bá sì tún wo Al-Mubdi' Sharh al-Muqni' títí Ibn Muflih Al-Hafid, Al-Mubdi' Ibrahim Ibn Muflih òun lòún jẹ́ Hafid fún àkọ́kọ́, òun ni ọmọ ọmọ fún Ibn Muflih tí onítìrà kejì. Tó tá bá tún wo Al-Buhuti, àwọn náà ṣe àlàyé ìwé eléyìí pé bóyá kò sí lè fi lọ́dọ̀ àwọn Hanabila lórí masala eléyìí tí à ń sọ. Kí Allah subhanahu wa ta'ala kó fi àṣẹ kóńgẹ́rẹ́ kó lò wá ní sábàbí oore ní ayé àti alkiyama. Tó tá bá tún sọ pé ká wá tẹ̀síwájú lórí masala tí ó tẹ̀lé, òun ni nǹkan tó ní ṣe pẹ̀lú àníyàn. Torí gbogbo àwọn àlàyé tí a ti sọ yìí nísìn, a ti ṣe ìtọ́ka sí àníyàn, àmọ́ kí wọ́n ní àwọn ìdájọ́ tó dé láwọn ìdájọ́ tó de àníyàn, báwo ni ó ṣe yẹ kó jẹ́? Òun ní pé àwẹ̀ ò lè lálàáfíà láìsí àníyàn bẹ́ẹ̀, tó jẹ́ pé àwọn onímọ̀, àwọn àfọ̀n fíkì, gbogbo wọn pẹnupọ̀ lórí eléyìí tí à ń sọ. Àwọn mazahib al-arba ọ̀dà tó ṣe pé wọ́n ṣe ìjìmá lórí eléyìí lọ́dọ̀ àwọn onímọ̀, tó ṣe pé Ibn Qudama rahimahullahu ta'ala wọ́n ṣe naqlul ijma lórí eléyìí nínú Mughni wọn níbi di ẹlẹ́ẹ̀kẹta, page 109. Ìgbà wa látọ̀dọ̀ Sayyidina Umar radiyallahu ta'ala anhu, hadisi tí gbogbo wa ti mọ̀ náà ni hadisi innamal a'malu binniyah, kẹbí ṣe ń bẹ lọ́dọ̀ Imam Bukhari àti Muslim àti àwọn ẹlòmíín náà, tó ṣe pé náà àwọn hadisi tí ó jẹ́ hadisi tí ó jẹ́ hadisi mọ́ni. Bákan náà wà ní pé àníyàn àwẹ̀ tá a rí ìbáàdà ni, nítorí bẹ́ẹ̀ ó nídìí àníyàn gẹ́gẹ́ bí irun náà ṣe nídìí àníyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kẹta wà ní pé àwẹ̀ tá a wí pé ìkóraró níbi àwọn nǹkan kọ̀ọ̀kan ni.
Haske mai leƙa gidan kowa Afirka TV.
KTV3 tafarkin rayuwa.